الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí wa kú àbọ̀ sí ibi ìjókòó yìí. In tí a máa fi ọjọ́ òní ṣe, òun náà ni tí a mọ̀ sí an-nadra fiqhiyya. Àmọ́ ìta fẹ́ fi ṣe, òun náà ni ìdúpẹ́ fọ́lọ́hun lórí àwọn àfáà wa méjèèjì tí ó jẹ́ pé ní àsìkò yìí jẹjọ náà ni akẹ́gbàjáde pé in tí ó ń ṣẹlẹ̀ láàrin wọn kò dùn mọ́ àwa ọmọ wọn nú. Tọ́lọ́run sì ní kí gbogbo àwọn àbá wa, àwọn ẹni àlùbáríkà, ó dìde sọ̀rọ̀ náà láti bá àwọn àfáà méjèèjì sọ̀rọ̀. Tí àwọn àfáà méjèèjì náà sì gbà fọ́lọ́hun, tí wọ́n ní sùúrù fọ́lọ́hun lórí ìṣẹ̀lẹ̀ náà. A wá fẹ́ dúpẹ́ lọ́dọ̀ àwọn àfáà méjèèjì lórí bí wọ́n ti bá ọ̀rọ̀ náà lò, tí wọ́n sì ṣe tọ́lọ́hun. Bákan náà, fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tọ́lọ́run ní kí wọ́n dìde sọ̀rọ̀ náà àti láti lè tún bẹ àwọn tí ó tó kù sọ́dọ̀ wọn nínú àwọn tí wọ́n jẹ́ bí àwọn ọmọ kéwú kó bá ní ọ̀rọ̀ oníkálukú wa, kó mú adú lórí dáadáa. A ti mọ̀ yí pé tí ara àwọn àfáà tó bá dáa, àǹfààní ó jẹ́ fáwọn ọmọ kéwú. Àwọn àfáà méjèèjì, Fadilatu Dr. Sirajuddin Al-Asra àti àwọn àfáà wa Fadilatu Dr. Fadil Al-Imam. Àwọn àfáà méjèèjì yìí, Ọlọ́run ṣe láàfáà tó kàǹkà ní àgbáyé, kìí ṣe Nàìjíríà nìkan. Tí a bá mọ̀, àwọn àfáà wa yìí, wọ́n jáde ní Jamia Islamiyya. Ní bá jáde Jamia, dọ̀tọ́rù tó gboyè dọ́kítọ̀ ní Jamia, ẹmọ ìyá mi, àfáà àgbà ní o, àfáà àgbà, àfáà àgbà ní o, tẹ́ pé kọ́lọ̀wọ́ kó ṣàánú, tọ́lọ̀ bá séèyàn ní ẹlẹ́gàn, àbẹ́ntọ́lọ̀ fi dáadáa sẹ́mí ẹ̀, tẹ́pọ́lọ̀ lẹ́mìí kó ọmọ wá dáadáa fúnra tí ẹ̀, oní ọmọ yẹpẹrẹ àwọn tí Ọlọ́run fún ní àǹfààní wọn. Ẹni tó bá mọ wàhálà tí èèyàn ṣe kó tó di pé ó gba oyè dọ̀kítọ́rù láwọn gbogbo yunifásitì tó jẹ́ ọjọ́ ti Nàìjíríà dàbí ta, á rí pé kìí ṣe eré, kìí ṣe àwàdà. Àwọn àfáà wa yìí, wọ́n gbọ́ Ọlọ́run fún Ọlọ́run ni wọ́n gba oyè yìí ní Al-Jami'atul Islamiyya ní Madina Munawwara. Ní tí wọ́n wá kọ ọ̀rẹ́ lórí, ní táwọn kan ò tí ọ̀pọ̀lọpọ̀ tí ò wọ́pọ̀, ní tí èèmọ́ kọ nǹkan lé lórí ni. Tó yẹ pé àwọn náà tí tó bá lé pé má wo tí ń lọ dáadáa, yóò mọ̀ tí wọ́n ń sọ nípa ipa báàtù project táwọn àfáà méjèèjì tí wọ́n kọ jáde. Àwọn Jami'a Islamiyya àti jáde gan mọ̀ pé nǹkan gidi ní kọ. Gbogbo tí wọ́n tó ń kọ nǹkan, ní táwọn àfáà wa ikọ̀ yìí ní wọ́n tó ń sàǹfààní ń bẹ̀. Sílẹ̀ ò tó lóore fún wa. A pé mashallah tabarakallah, Ọlọ́run ní káwọn àfáà ńlá ńlá báyìí wọ́n wà nílẹ̀ Nàìjíríà níbi ayé abala tọ́lọ́ ń sì ní wọ́n dúró tì. Ṣé ìjà wa lọ, ìjà lọ́wọ́ kàn fún àwọn tá a jọ mọ kéwú láti máa dálẹ̀ láàrin wọn bí? Àǹfààní láti ká máa sí láàrin wọn. Kọ́lọ̀ kó bá ní san wọ́n lẹ́san rí. Kó jẹ́ kí ẹ̀mí wọn gùn àti gbogbo àfáà pátá àti àwọn ọmọ kéwú náà, pé kẹ́mi wọ́n gùn lórí dáadáa. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn méjèèjì lórí bí wọ́n ti ní sùúrù fọ́lọ́hun tí wọ́n àkọ́ná. Èmi tí mo sọ ọ̀rọ̀ yìí, ọmọ èké mo jẹ́ sí wọn. Àmọ́ tóun ti bẹ́ẹ̀ náà, wọn ò dá ọ̀rọ̀ yìí lù àláyà, wọn ò sì gbọ́yé nídàkejì. Ọ̀rọ̀ yìí ó sì tó ń sọ fún wa pé tí ìbá ń ṣe nǹkan, Ọlọ́run ni ó ṣe ẹ̀rí èèyàn. Ẹni tẹ́lẹ̀ mi rò pé bóyá àti plan rẹ̀ pé kìíní kan, wallahi, mo fi ọlọ́ba súnmọ́ tààlà mo fi búra. Àwọn Dr. Sirajuddin bó ti súnmọ́ tó, wọn ò mọ̀ sí nǹkan yìí. Kódà wọ́n ṣẹlẹ̀ tẹ́ pé mo sọ́tán ìlédélé mọ́, mo kọrí sí ìjọ tààrà ní ilé mo ti ìwó mo ti ṣe, mo kọrí sí, mo bọ́ sínú mọ́tò dáadáa, mo kọrí ìlélọ́ ní wọn mọ́. Nígbà tí mo pé tí mo bọ́lù yìí, Ọlọ́run jẹ́ ayọ̀ ń bẹ̀ kọ́lọ́ ṣàánú. Àmọ́ tí ẹ̀rọ ọ̀bà sọ́nà tààlà bó ń kẹni ọmọ àníyàn ọlọ́mọ fi yọ ọyàn nínú kọ́lọ̀ jáde ọmọ dá o. Táníyàn bá ti dá lórí tí ẹ̀fẹ́ ṣe, Ọlọ́run mọ̀ bí ó ti kọ́ àwọn èèyàn rẹ̀. Àkọ́yìn ò ní bàjẹ́ lọ́dọ̀ àwọn tí èèyàn sì nǹkan fún dáadáa. Àwọn àfáà wa méjì yìí, ìbàjẹ́ lọ́dọ̀ wọn, alhamdulillah mi. Ọmọdé mọ̀ jẹ́ lọ́dọ̀ wọn, àbáwá Dr. Sọjúdín, àbáwá Fadil, Dr. Fadil, ọmọdé mọ̀ jẹ́ lọ́dọ̀ wọn, ìjìwó, alhamdulillah mi, inú mi fi dùn pé táwọn kan tẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ kan, Kò lè sí ààyè fún lọ́dọ̀ wọn. Torí pé Alhamdulillah mi, wọ́n mọ bí mo ti ṣe rí ìbẹ̀rẹ̀ àti ìṣe wà, Alhamdulillah mi. Kí lọ́kọ́ mọ́jẹ̀ kí ṣètọ́ orí ẹnì kọ̀ọ̀kan wa mú o. Mo sá kí àwọn afá méjèèjì lórí pé wọ́n fi ẹ̀mí tọlọ́run, wọ́n fi gba ọ̀rọ̀ náà, wọ́n sì fi gba gbogbo táwọn àbá wa pátá tí wọ́n ń sọ fún wọn. Wọ́n bá wọn gbà dáadáa, wọ́n fi ẹ̀mí gbà dáadáa tí a sì gbúrò wàhálà kankan mọ́ lábala kìíní, abala kejì, Alhamdulillah rabbil alamin. Kó bá ní san àfọwà náà lẹ́san rẹ̀ o, kó bá dúpẹ́ fún wọn o. Ní tí wọ́n ṣe, ó wu àwọn ọmọ kéwú, kò sì jẹ́ ń tá a kéèmà bá pé àfáà lọ́lọ́run sí wọn, onímọ̀ lọ́lọ́run sí wọn, wọ́n wà sí lọ́lọ́run sí wọn, tíjà bá ṣẹlẹ̀, àwọn náà láàlọ́ ké sí pé wá bá ní parí ẹ̀. Tọ́lọ́ sì fún ọ ní ìmọ̀ àlùbáríkà tó pé wọ́n fi máa parí rẹ̀. Àbútálí tí rí abáṣọ wọn pé àfáà wà dákọ̀ ẹjọ́ wa, àmọ̀ bẹ̀ẹ́ kẹ́ bá wa dákẹ́. Ní tí a mọ̀ létí ọ̀dọ̀ wọn ni pé wọ́n gbọ́dọ̀ dákẹ́ bá náà ni láti fi tẹ̀lé àṣẹ Ọlọ́run subhanahu wa ta'ala, àtàbí fi lo tí Ọlọ́run bùn ní ìmọ̀ àlùbáríkà, ọba yóò bá lè san wọ́n lẹ́san rí o. Ọba ṣeéṣe nígbà míì tó pé èyàn ó ké bá náà ni tí wọ́n pè é láwẹ̀ sílẹ̀ ní ìpátì àbí ọmọ èké ni tó ń lágbàlagbà fín tí ó wì bẹ́ẹ̀. Tí wọ́n àgbọ́, wọn ò ní gbọ́tọ̀ ọmọ èké, wọn ò ní gbọ́tọ̀ àgbàlagbà mọ́, mashallah tabarakallah. Ọlọ́run dá wọn dáa. Ó fi jẹ́ kó mọ bá gbogbo àwọn àbá wa, gbogbo àbá wa tẹ́ wà nílẹ̀ Yorùbá, tọ́lọ́run ní kẹ́ dìde sọ́rọ̀ yìí. Ọba yín dúpẹ́ fọ́lọ́run pé ẹ ní àwọn ẹni àlùbáríkà tẹ́ pé ẹnu yín ká. Irú ẹ̀ náà ń ṣẹlẹ̀ báwọn tó jẹ́ pé wọ́n pariwo tẹnu ọ̀ka wọn. Wà dúpẹ́ fọ́lọ́run ní kẹ́ wọ́n ká gbogbo àwọn àfáà wa yìí. Bá pé wọ́n fi àgbà fún àwọn àgbà, lọ́ba yóò bá san wọ́n lẹ́san rẹ̀ o. Wọ́n wá kọ orin yìí láti fi dúpẹ́. Orin yìí àkọlé rẹ̀ ń jẹ́ Shukran li Shaykhayna Sirajin wa Fadil. A dúpẹ́ fún ẹ̀yin àfáà wa méjèèjì, àwọn àfáà wa Dr. Sirajuddin, àwọn àfáà wa Dr. Fadil. Ẹ jẹ́ kí n túbọ̀ rìn lọ́nà ká tó wá kà ní ohun wa níwò, torí pé mashallah àwọn àfáà méjèèjì yìí, ọmọ Ìwó ni wọ́n. A sì gbajúmọ̀ kan bí ohun orin báyìí yìí, tó pé wò ní tí a ti ka orin yìí àti pé Ìwó ni ohun yìí lẹ́ti máa lò. Àwọn àfáà wa méjì yìí sọ pé salamun alaykum, àlàáfíà lọ́kọ́ máa bá yín. Ya kiram, ẹni tó pọ́lọ̀ ń ṣe ní ẹni àpọ́nlé, minal ghali. Ya kiramun, ẹni tó lọ́ ń ṣe ní ẹni àpọ́nlé, minal aali, tẹ́ẹ̀ sínú àwọn ènìyàn yẹpẹrẹ, minal ulama, Ọlọ́run tó fi sínú àwọn àfáà, min ahli manhalina al-hali, Ọlọ́run tó dé ìmá wọn, Ọlọ́run tó jẹ́ kan náà àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n lọ kẹ́kọ̀ọ́ ní àyè àlùbáríkà, tó pé àti máa mumi mímọ̀ tó dùn. Wa shukran ala safhil jamil tasamuhan, bẹ́ẹ̀ ti fààyè lẹ̀ tẹ́ ẹ sàmójúkúò, tẹ́nìkọ̀ọ̀kan nú yín tẹ́ ẹ sàmójúkúò tí ń bẹ lọ́yìn tẹ́nìkejì ṣe fẹ́nìkejì, tẹ́nìkan ṣe fẹ́nìkejì, tẹ́ ẹ sàmójúkúò ń bẹ́ẹ̀, a dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fún lórí ẹ o. Wa shukran li shaykhayna Sirajin wa Fadilin. A dúpẹ́ fún ẹ̀yin àfáà méjèèjì o, ẹ̀yin àfáà wa Fadil Dr. Sirajuddin, Fadil Dr. Fadil. A dúpẹ́ lọ́dọ̀ yín, a dúpẹ́ fọ́lọ́run lórí tẹ́ ẹ sí fún ayé o. Qata'tum hibalan maddaha listiyadikum shayatin min jinnin wa insin wa min ghalin. Ń tẹ́ ẹ ṣe tó jọ alójú ni pé ń tọ́lọ̀ ń fún yín parí ẹ̀, kọ́lọ̀ bọ́jọ́ parí tán, bí tó kù sí kọ́lọ̀ bá ní yanjú ẹ̀. A sì gbà pé yóò gbọ́ Ọlọ́run pẹ̀lú Ọlọ́run dẹ́yìn àfáà méjì dá ẹ̀rì yanjú ló gbọ́ Ọlọ́run bí nílẹ̀. Gbogbo tá jẹ́ pé tó ń rú sí tí wọ́n fẹ́ kí àtúnṣe yìí ó kó rinlẹ̀, lọ́wọ́ yóò bá ní ọ̀rọ̀ wọn, yóò sì fún yín sí látara wọn. In tó jọ alójú ni pé ẹ ti gé okùn burú tí Ṣètọ́nù ti nàálẹ̀ láti máa fi dẹdẹ ẹ̀yin àfáà wa, tẹ́ fi máa bọ́ sí páńpẹ́ rẹ̀. Wọ́n mọ̀ pé, ah, sáwọn àfáà tó ń ṣerú eléyìí, tí kìí kan ń ṣerú eléyìí, ẹ ti wá bá ní gé okùn pẹ̀lú pé ẹ bá wa fi òpin sí wàhálà tí ń lọ yìí. Àwọn ṣàyàtínù tí ń bẹ ń bí ọ̀rọ̀ yìí, wọ́n bẹ náà tó yẹ pé Ṣètọ́nù mẹ́mbẹ̀ ti sù, tó yẹ pé àfojúrí inú àjẹ́ ló wà, wọ́n mẹ́rin tó pé inú àwọn èèyàn ló wà. Tátìrì nǹkan tó yẹ pé ń rú sí, tí ń sọ ọ̀rọ̀ tí yẹ pé ń bá ẹnìkejì wí, ẹ̀sìn ọmọ ṣàyàtínù ins. Tó yẹ kódà àmì rálìn, àwọn aláṣejù, tó yẹ pé wọ́n àṣejù, wọ́n ní àṣejù tí wọ́n ṣe ń bí àwọn nǹkan yìí, wọ́n ń bẹ tọ́pọ̀ o. Ọlọ́run ti ní kẹ́yà fáwọn bá ní fi okùn, ẹ bá ní fi ọ̀bẹ gé okùn burú yìí. Fawallahi, kódà Ọlọ́run la fi búra, ma khayyabtuma qattu dhannana. Bá ti ròyìn pa báyìí dáadáa, ẹ̀ játàmọ́ wa ń bẹ, Ẹjá báyín dáadáa bẹ́ẹ̀. Ah, mashallah. Kódà ọ̀dọ́nà rijalil khair, èrò táwọn ẹni eré ní sí pé àlá sáwọn ibá àfáà ní ààrùn tó gbọ́ lọ. A sọ fún wọn sì gbọ́, a sì báyín bẹ́ẹ̀ náà, wọ́n sọ fún yẹn sì gbọ́. Kódà kuntum ala al-bal, ní àfáà wa tó bẹ́ẹ̀, kó jẹ́ pé wọ́n sọ fún yẹn gbọ́, ẹ sì fòwẹ́ lẹ́kọ̀ọ́ tọ́lọ ń bọ́ yẹn fi hàn sí wa. Kí ló fà á? Pé kuntum ala al-bal, àwọn èèyàn ní wọ́n gbé sọ́kàn jù bá ń lọ. Gbogbo àti ń bá yín sọ̀rọ̀ ẹ tóbi lọ́kàn wọn ni. Walastum ya shaykhan haqqan ka ghayrikum wa farqun kabirun bayna dalin kadha dalin. Walastum ya shaykhan, ẹ̀yin àfáà méjèèjì yìí, ẹ ju àwọn àfáà mi o, torí pé ìtọ́lọ ń bẹ́yìn, ẹ bá mọ̀ yóò mọ̀ pé lọ́n sórí tọ́pọ̀ fẹ́yìn àfáà wa. Ẹwà àfáà wa Dr. Sọ̀jùdí mi tó jẹmọ́ fíkíù, àgbóyé ẹ̀sìn tó jẹmọ́ fíkì. Àwọn àfáà wa fẹ́lẹ́sì Dr. Fọ́dí ìwòsẹ́ mi tó jẹmọ́ ọ̀rọ̀ àkídà. Níbo àti ní bùkátà sí méjèèjì, ọlọ́wà kó méjèèjì mashallah fún wa ní Nàìjíríà, ó kó méjèèjì sílùú Ìwó, àà Ọlọ́run àdúpẹ́ fún ọ o. Ẹkẹ́rẹ́ wo àǹfààní ọmọ fi gbogbo ọmọ kóra wọn ní tọ́lọ̀ bá ṣe irú ẹnìkan nínú ẹ̀mẹ́jì sílùú kan, à ìlú ẹni yìí mẹ́jọba lọ, Ọlọ́run wá kọ́ ẹ̀mẹ́jì sáàyè kan, alhamdulillahi rabbil alamin. Yàfà wa wa farqun kabirun bayna dhalin kadha dal, dáàlì ọjọ́ dáàlì, ẹ̀yàtọ̀ sáwọn àfáà mi, ẹ̀yà àfáà wa yìí góòdì níyìn, ẹ̀ẹ́jọ́ àfáà mi tẹ́ pé àwọn àfáà mi àwọn èèyàn sọ fún ẹ̀pẹ́ àìdàpọ̀ ẹ̀dákẹ́ bí ọ̀rọ̀ yìí, ó tún sẹ́ bẹ̀rẹ̀ wọ́n pa àwọn ọ̀gbọ́ kìíní kan, wọn ò ní pín tó bá sọ̀rọ̀ lé, wọn ò ní pọ́nra wọn náà lé. Àmọ́ ìmọ̀ ṣẹlá tabarakallah, ẹ pọ́n ara yín lé lórí ìmọ̀tọ́lọ́ ń bọ̀ yín, ẹ̀tọ́ á pọ́n gbogbo ẹ̀tọ́ sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ yìí, ẹ̀tọ́ pọ́n wọn lé, alọ́bọ̀ ẹ̀bà ní máa sàpọ̀lé fún yín o. Wa ìwò bikum fiha alhayatu wa haluha bikum, ẹ̀yin àfáà wa pẹ́ẹ̀tì ń bẹ nílùú o, wíwà yín nílùú o, ọmọ bí ìsẹ̀mí sí wo, ọ jẹ́ kí wọ́n máa wà láàyè. Wa haluha bi ghayri rijalin mithlikum mawtinun khal. Tí irú yóò bá sí ń wò, yọ́kàn dàbí ìlú lásán tí ò sí èèyàn bẹ́ẹ̀ ni. Ọlọ́wà ní kẹ́yìn àlùbẹ̀rẹ̀ àlùbáríkà wà ń bẹ́ẹ̀, á akíyín gan o, àsìkò fọlọ́n pọ́lọ́n sórí tọ́pọ̀ fún wo, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ o. Wa shukran lakum, adúpẹ́ fọlọ́, adúpẹ́ o, akíyín o, àtúkẹ́yìn bàbá wa. Wa shukran lakum aba'ana fi biladina, gbẹ̀yìn àbá tẹ̀ ń bẹ̀lẹ̀ Yorùbá tẹ̀ dá sọ̀rọ̀ yìí, á lọ́ba ní sẹ́lẹ̀ sáré o, ọba bá dúpẹ́ fún yín o, ọba dúpẹ́ fún yín, ọba sẹ́lẹ̀ sáré o. Kódà àtúkí walajnata sulhin asdarat sawtaha al-ali, àwọn ìgbìmọ̀ kan tí wọ́n péjọ tẹ́ni nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ níjẹ̀jọ́ náà ni wọ́n sáré péjọ pé àwọn ṣẹ lórí ẹ̀, wọ́n sì kọ ìwé sáwọn àfáà méjèèjì, wọ́n sì tún gbé sórí sí lórí péjì wọn lórí Facebook láti jẹ́ pé àwọn tí wọ́n bá jẹ́ pé ń rú sí nǹkan yìí wọ́n lè láǹfààní láti ka nǹkan yìí, láti bá a mọ̀ wípé n tí bẹ láàrin àfáà méjèèjì a gbọ́dọ̀ wọ́nà kó bàjẹ́ o, káwọ́nà bí nǹkan ó ti dá láàrin wọn ni o. Eléyìí ní ọjà gbalada. Téèyàn bá lẹ́mìí pé nǹkan bàjẹ́, ìjọwájú lè má bẹ̀rù, ìjọwájú lè má bẹ̀rù. Tẹ́ka pé òun lè ṣe, òun lè ṣe, kọ́mọ kọ́rántí ìgbà tí ìjọwájú, kọ́rántí nǹkan fáwọn ọmọ ẹ̀. Ṣé láwọn ọ̀rọ̀ ń bẹ tí mo fẹ́ sọ tọ́pọ̀, àmọ́ mo fẹ́ fi lè dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala ni fún táwọn afá tiẹ̀ wà afá méjì tí ẹ tiẹ̀ ṣe fún àwọn tí wọ́n dì sọ̀rọ̀ yìí, kọ́ bá ní sanwó lẹ́sàn rẹ̀. Wa shukran, àwa kí àwa dúpẹ́ fọ́lọ́run, akẹ́yìn bàbá wa, wa shukran lakum aba'ana fi biladina, akẹ́gbẹ̀yìn àbá tẹ̀ ń bẹ nílùú wa Nàìjíríà yìí o, tẹ̀ ń bẹ lẹ̀ Yorùbá o. Wa lajnata sulhin asdarat sawta al-ali, àtàwọn ìgbìmọ̀ tí wọ́n dìde sí ọ̀rọ̀ yìí, tẹ́ kí wọ́n sáré kọ lẹ́tà sáwọn àfáà méjèèjì, tẹ́ pé inú wọn ni àwọn àfáà wa Fadilatu Dr. Ahmad Abdulsalam, àtàwọn àfáà wa Fadilatu Sheikh Almudir Ajigini, àwọn àfáà wa Fadilatu Sheikh Suleiman Ẹ̀sàòkè, láti mọ àfáà wa gbáwọn, àtàwọn àfáà wa àwọn àbíjà albarika níbi tí wọ́n pè wọ́n nù, àwọn Sheikh wa Alhassan àti Alhussein, tẹ́jọ́ máa bá wa gbà Fadilatu Sheikh Abdulrasheed Adiyatullah, kọ́ bá ní san àwọn àbá wa lẹ́sàn rí, kọjú wọn pẹ́ fún wa, pé bá ní sọ gbogbo alájìnà yìí pátápá ní dúpẹ́ fún wọn, kọ́ bá ní san lẹ́sàn rí, àti gbogbo àwọn tí wọ́n dìde sọ́rọ̀ pátá, tẹ́ pé tí wọ́n ní kí n máa kà wọ́n, ìní fẹ́ dákọ àwọn èèyàn kan kí n má dákọ àwọn míì tí mo sì gbàgbé ní, láti máa jẹ́ pé yín wà dákọ àwọn èèyàn kan tó pé àmì náà sùn nípa ń bẹ̀.
Lẹ́kìn fi tó ń ti àwọn lájínà ìlásán báyìí. Gbogbo pátá ọlọ́bẹ̀ bá sí lẹ́sàn rí o, ọlọ́bẹ̀ bá dúpẹ́ fún yín o. Àwọn àkàorí náà lóhun wa ní wò ó láti wá ń kàí máa gbé ẹgbọ́n ẹlẹ́ẹ̀kejì lẹ́ fi gbé sẹ́gbọ́n ìtọ́ bẹ̀rẹ̀ orin ni pé sàlámù ní aláìkún yá kìrọ́mù minal ghali, sàlámù ní aláìkún yá kìrọ́mù minal ali, minal ulama min ahli man halinal hali.
وشكرا على الصبر الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
شكرا على صفه الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
وشكرا على الصبر الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
قطعتم حبالا مدها لاصطيادكم شياطين من جن وإنس ومن غالي.
وشكرا على الصبر الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
فوالله ما خيبت ما قط ظننا وظن رجال الخير كنتم على البال. وشكرا
على الصبر الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
لستم يا شيخان حقا كغيركم، ففرق كبير بين ذال كذا دال.
وشكرا على الصبر الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
وإيوا بكم فيها الحياة وحالها بغير رجال مثلكم موطن خالي.
وشكرا على الصبر الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
وشكرا لكم آباءنا في بلادنا ولجنة صلح أصدرت صوتها العالي.
وشكرا على الصبر الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
شكرا على صفه الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
وشكرا على الصبر الجميل تسامحا، وشكرا لشيخينا سراج وفاضل.
جزاكم الله خيرا، بارك الله فيكم، السلام عليكم.